Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
With your body. I love your style, I love everything. Always smiling, the grace of God is sufficient. Bóyá ìjọ ọmọlúwàbí lélẹ́yìí o. I say we go dance and shake body o. Àgbàlagbà tọmọdé kan máa shake body o. I say àwọn ọmọ mi sàásù máa gbẹ̀dú o. Ọmọlúwàbí ló wá ní ijó tí mo jó yẹ kò tó rà. You sing, Eva. Let me see your hands up tonight. Hey, come on, come on, come on, come on, come on, come on. Pé mo retire irọ́ ńláńlá. Every day I go dey boss on MIC. Hey, hey. I go dey demo till I rest in peace. Ẹni ò bá mọ jójó kò táwọn táwọn. Ẹni tí ò mọ jókòó ní lọ́wọ́. Ah, every day boss on MIC. Come on, I say I go dey demo till I. Ah, I say it's time to party, party. Yeah, it's time to party. Come on, come on, come on. It's time to party. Oh yeah, bam, ba da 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 do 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 do. Baba, Baba, hey, Baba, come on, come on, Baba, hey, oh yeah. Ṣebí you want banger to banger. Ògbólógbò dẹ̀bi bàbá o. You can never talk of ọmọlúwàbí. You can never talk of ògo. Ayé tí mo wá kò máa ṣeré. Ọmọ tí mo béèrè ṣàlàyé. Bóyá bóyá wine for the Buddha. I say wine for the Baba. How much you get, how much you make? Àwọn tèmi fowó ṣeré. Àwọn tèmi fowó tolé. Àwọn tèmi fowó ṣeré. Wọ́n láwọn ní international zero money. Ọmọ bàbá lecturer, bàbá lecturer Mariniga. Bàbá. Heba! Bàbá. Come
Last one, you said last one.
Ẹ tá a bá tètè gbé wá, ẹ fẹ́ mi ní gift káwa máa lọ. Àbí? Ṣé mo lè win fún both male and female náà? Because mo lè fi wájú win tọkùnrin kí n kẹ̀yìn sí yín, máa win tóbìnrin. Àbí? Kí ló tún kù? Ká tètè lọ wo, èmi fẹ́ wo Àyìnlá because Kúnlé Afọláyan ti dánú ó lòun làjàlá. Mo fẹ́ wo màálù mélòó tó wọ̀, màálù tó wọ̀. Because ó gbọ́dọ̀ wọnú play minimum as far as I'm concerned kó tó lè qualify fàjàlá minimum 30 times nínú movie yẹn mo dẹ̀ máa kà á. À ń dúró. Àwọn mi wá wà lórí ìjókòó. Up mommy. Up mommy. Mommy ooo. Wá pẹ́ láyé mommy ooo. Ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀. Something, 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 something.
And my boy.
All right, we have the results. Do we have the results now? I think back I love your combined.
Yeah, yes.
Blue and multicolor. You know that coat of many colors.
I think more of our story.
This one is Agbada of many colors.
And I hope people will come out to watch because most times we actually want to do it, but people don't come out.
Adebakare made one. Something, something, something.
So if people see children, see them come out to watch, then we see.
Oh, la, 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 la. Oh, coat of many, sorry, Agbada of many colors. And Adebakare made one. All right, please, can we have it? All right, my uncle, my daddy, thank you for being patient. We need the results. Okay, we have the results. Do we have it? Okay. All right, so I'm going to give mommy the microphone. Do we have the results? Do we have the results?
You don't have a tag.
Hey, that lady.
So we have a female, our best dressed female, Osas. Please, a round of applause for her. Osas is going on with 500,000 naira, courtesy First Bank of Nigeria. Osas, you know we are dating, have you? Spiritually, thank you. So we have men now. Aka, Demola, Denola Gray, Daniel Effiong. Please, can we have the three of them? Can we have the three of them? Osas, o máa ní security o. Àwọn máa secure. All right, so as we pick the female, you are going to just do some orientation catwalk. I can't see this one, we are trying somewhere. Don't teach them what to do. We will use it to disqualify them. So yeah, we're ready. Wo ìdọ̀bálẹ̀ kọ́ ní wà. Ìdọ̀bálẹ̀ kọ́ ní wà wá ṣeré pàdé mi. Aha. Adébákàrẹ̀, ṣebí you are saying. Aha. Oya, Denola Green. Wàá ṣeré. Aha. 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 Ọmọ, this is coming to America. Àbí going to Nigeria. Wàá ṣeré. All right. Everyone. Ọmọ oko ṣàǹṣàǹ bò ní ṣá. Bọ̀bọ̀ yìí, wedding ceremony mélòó ló ṣe ti dé ní wíìkì? Bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí ti ṣe engagement pa. Ó tiẹ̀ tí mọ̀mọ́ ṣe ń dọ̀bálẹ̀ ìdúró mo bẹ̀bẹ̀ fẹ́. Wàá ṣeré. All right, mommy. Ladies and gentlemen, our mommy has chosen the winner. Aka is the winner of 500,000 naira. Thank you, Aka. Yeah. Go and stand with my uncle. This is our family, eh? Daddy, it's nice to meet you again. You have been looking for me since. Thank you, sir. Now that we finally met. Ayinla, God bless Ayinla. Oh, hey, family reunion. My deliberate uncle, Kelani. Hello. Thank you, ladies and gentlemen. Thank you, ladies and gentlemen. Please, can we move upstairs for the premiere? For the premiere, please, let's move upstairs. Remember, those of us with brown tags is for screen one.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.